EFCC gan ò lẹ́tọ̀ọ́ láti gba páálí ẹ. Gbogbo àwọn tó ń fi ẹ̀sùn wọn kówó jẹ Betta Edu nǹkan nǹkan, ẹ wò gbà tí wọ́n bá Sowore fa case tí wọ́n gba ìwé ìrìnnà ẹ̀ tí ò lè jáde Nàìjíríà. Wọ́n lẹ́tọ̀ọ́ àti gba ìwé ìrìnnà ẹ̀ without court order. Tí ilé ẹjọ́ kan ò bá fún wọn ní order láti gba ìwé ìrìnnà ẹ̀, láti seize ẹ̀, wọ́n ní ẹ̀tọ́. Ìyẹn EFCC yẹn, àjọ ìjọba nìyẹn o. À ń bèlè èèyàn, wọ́n ní kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì, wọ́n ní mẹ́ta. Kí lẹ fi ń ṣe? Ẹ mọ̀ di kádàrá ń kádàrá mú. Ó dàbí kí ọmọ kọ́mọ anytime náà lè ṣe tán páwọn ò bá ń ṣiṣẹ́ mọ́, wọ́n dẹ̀ ti kúrò lọ́dọ̀ yín, ẹ̀ dẹ̀ tún mú lé wọn lọ́wọ́. Ṣé ẹ gbàgbé ni, Aláàjì? Ṣé ẹ gbàgbé ni? Ẹ rántí, ẹ rántí ibi tẹ́ ẹ kó sí. Kò sí tẹ́ ẹ fẹ́ fi ṣe lórí àpèrè tẹ́ ẹ lọ. Ẹ mọ̀ dé èèyàn mọ́.